Olúwa.
Ewé orí ìjì lajá o. Ewé orí ìjì lajá. Sórí aṣíwájú.
Black Honda AGG 99CM.
Ewé orí ìjì lajá o. Bàrẹ́ ni abáṣe kò forí jì ewé orí ìjì.
Please move your car. Black Honda AGG 99CM.
Ewé orí ìjì lajá. Àbújá lọ lọ. Ewé orí ìjì lajá o. Ọmọ lóòótọ́ bẹ ewé orí ìjì lajá. Láṣẹ Àbújá. Bàrẹ́ ni bá bínú. Ẹ̀yin àbáṣe. Ẹ̀yin àbáṣe kò forí jì wá ewé orí ìjì. Ibikíbi ní Nàìjíríà. Bó ṣe lu Haúsá bó ṣe Ìgbò ni. Ọmọ Yorùbá àsìkò tá a ń wí màá láwà yìí. Àkànbí ló lè, Àkànbí ló lè ṣe.
Ladies and gentlemen, Chairman Park Management Committee, Lagos State, Dr. Musiliu Ayinde Akinsanya, MC Olu.
Ẹni tó ń farabalẹ̀ tí ó pọ̀ wáyé dáadáa, ó wúlọ̀ ó wúbọ̀, ó ṣàkọ ẹni ó wúlọ ó tẹ́bọ̀ wúlọ̀ tẹ́bọ̀ wúlọ̀ tẹ́bọ̀ wúlọ̀ tẹ́bọ̀. Ẹni tó ń tẹ̀mọ̀ sí wa tó ń ṣàmọ̀ sí wa tó ń tẹ̀mọ̀ sí wa tó wúlọ̀ tẹ́bọ̀ wúlọ̀ tẹ́bọ̀ wúlọ̀ tẹ́bọ̀ wúlọ̀. Wọ́n ṣe ní èdè lédè àkórí àwọn. Àyìndé mi mú sí ìlú ayé ayé. Àyìndé mi mú sí ìlú. Ẹ̀yin tí pé ní wà láàyè dá àmọ́ ìlọ, àmọ́ ìlọ, àwọn àmọ́ ìlọ àti ìmọ̀. Ẹ̀yin tí pé ní wà láàyè dá ọmọ ilẹ̀ ó bàjẹ́ wá. Bàbá tí wà bá bàbá tẹ̀lé jẹ́ ọmọ ilẹ̀ ó bàjẹ́ wá. Àbúrò àti fáwọn ọ̀tẹ̀. Gbogbo ilẹ̀ ó bàjẹ́ wá. Ẹ̀yin tí pé ní wà láàyè dá àmọ́ ìlọ, O, àwọn ṣojú méjì. Orí ìjídé Sanwó-Olú, àwọn ṣàbòsí o, àwọn lójú méjì. Lẹ́ẹ̀kan sí bámúbámú làdúró gbogbo tí Lagos. Bámúbámú làdúró gbogbo tí Lagos. Àwọn ṣàbòsí o, àwọn ṣojú méjì. Lórí aṣíwájú, àwọn ṣàbòsí, àwọn ọ̀dẹ lọ́dún méjì. On your mandate we shall stand. On your mandate we shall stand. On your mandate, Bọ́lá, on your mandate, Bọ́lá, on your mandate we shall stand. On your mandate we shall stand. On your mandate we shall stand. On your mandate, Bọ́lá, on your mandate, Bọ́lá, on your mandate we shall stand. Àkọ́bí adé ọmọ lóòdó nítorí ìdá la ṣe wá bí. Gbogbo tí ń Lagos á kú oríire ọ̀gá wa. Lọ́wọ́ báyìí àti di ti Nàìjíríà torí aṣíwájú. Lọ́wọ́ báyìí àti di ti Nàìjíríà torí aṣíwájú. Gbogbo tí Nàìjíríà látẹ̀kọ́ dọ́kù Ọ̀yọ́, gbogbo South West kọjá lọ sí ilẹ̀ àwọn Haúsá, àti di ti Nàìjíríà torí aṣíwájú. Àkọ́bí ọmọlọ́lọ́dẹ DG wa Anthony mo kí ẹ kí ọ̀tọ́rìtì Sùúrù. Tí Lagos bá ti ṣe sẹ́kọ̀ọ́ ṣe o, la máa tún Nàìjíríà ṣe ó dájú. Bàbá ló mú méjì iwájú lójúkún gbé àkọ́bí àgbẹ̀ mi ọ̀gá wa. Àkọ́bí wọ́n lọ́wọ́ lọ́wọ́ lọ́wọ́. Aṣíwájú ọlọ́mọwọ́ lọ́wọ́ kí wọ́n ti ṣe ọ̀nà wọ́n lé wọ́n lè bá. Aṣọ àlà lè bọ́ máa ń wọ̀ ẹni bá lórúkọ ó ṣe mẹ́jọ. Mo láṣọ àlà òun lè bọ́ máa ń wọ̀ akọ́bí ẹni bá lórúkọ ó ṣe mẹ́jọ. Ìjà méjì tó lásìkò mi oníṣàgbọ́lá ọ̀gá arábàmbí nítorí lídà kan bí aṣíwájú àkọ́bí ọmọ lóòdò bẹ odò bẹ kì í kú, odò bẹ kì í sá, odò bẹ kì í gbó, àgùntàn lódò bẹ àkọ́bí aṣíwájú àkọ́bí tí ẹ rà ọ̀pọ̀ o. Wọ́n bá gbẹ́gbẹ́ tó sílẹ̀ wọ́n kẹ́niyẹ lórí o, àwọn kan ni wọ́n sùn lé àkọ́bí aṣíwájú. Iná bá bá dẹ́rẹ́ ẹ̀ gúrúgú ẹ̀yẹ mi ló fi sùn wá sí wo dájú. Gbogbo àwọn ṣe bá lórí ìgbà yọ. Àkọ́bí yóò ṣe fónílé, ó ṣe dáadáa. Aṣíwájú ó ṣe fónílé, ó ṣe dáadáa. Tinubu ṣe fàlejò, ó ṣe dáadáa. Àkọ́bí ó ṣe fàlejò sẹ́ o, ó ṣe dáadáa. Àsìkò tí tó pàṣẹ sọ ẹ̀wù. Àsìkò tí tó pàṣẹ sọ ẹ̀wù. Àsìkò Ilé lọ́wọ́ ẹ̀ ló wà ọmọ Sanwó-Olú. Gbogbo ilé lọ́wọ́ ẹ̀ ló wà ọmọ Sanwó-Olú. Torí aṣíwájú la ṣe wá bí. Pẹ̀lú jíjẹ́ BOS la ṣe wá bí. Àsìkò òṣèlú má ti bẹ̀rẹ̀ àpárá bí. Ọlọ́tọ̀ tó ní tòun ọ̀tọ̀. Ló ṣe mú ẹ̀fọ́ lọ́tọ̀ àìlè àgbẹ̀. Mo ti sọ lẹ́kọ̀ọ́ o, tí Lagos tẹ́lẹ̀tẹ́lẹ̀. Èmi la fi lọ́lẹ̀ lóbi tí Nàìjíríà torí aṣíwájú. Mo kí gbogbo lórí pátápátá. Olúwayé mi ìfojì gbogbo lórí mo kí. Ìgbọ̀wọ́ ètò yìí. Ètò tí Nàìjíríà ní o. Lábẹ́ Park Management Committee, Lagos State. Park Management Committee ní Lagos State. Àìlè Musiliu ọmọ Akin sọ̀rọ̀. Ayédáadé Musiliu Olúọmọ. Ẹ̀sọ́ fẹ́rú pé kó mọ̀ra ẹ̀ lẹ́rú. Ẹni kí wọ́n fà ń mọ̀ wá ẹni wọ́n fà. Ẹni káwọn ará ní kọ́mọ̀ fọlọ́tọ̀ tó ní tó wọ́tọ̀. Láti dúró lọ́tọ̀tọ̀, olú ayé lónìí ìbùjì arábá bí. Ẹ má fọmọ wọ́mọ, Musiliu Àyìndé. Bẹ́ẹ̀ ni má fọmọ wọ́mọ. Iṣẹ́ ní ìlú kọ́pá Àyìndé Musiliu. Ọmọ ọmọ jàgàbá mọ́ kí ẹ. Àyìndé, wọ́n máa mọ́rin náà sọ̀rọ̀ fún gbogbo yín pátápátá. Wípé wọ́n ó pa ọ́. Abúlé iṣẹ́ pa ọ́. Chairman committee. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu 2023 presidential flag off.
Program Team Lagos, Team Nigeria, Team Lagos Nigeria. Program Team Lagos, Team Nigeria náà ní. Ètò tá a gbé kalẹ̀ nítorí aṣíwájú. Àkí gbogbo yìí nígbà yìí ìgbà tẹ́ńtẹ́ ń bí. Nínú òṣèlú, àkí representative small doctor, báwo lẹ mọ ọmọ ṣe rẹ́sọ̀ 2 minutes. Wọ́n ní dúpẹ́ lọ́wọ́ ọ̀rẹ́ ọmọ ìyá àti ìṣàkàrọ̀mọ́ bí ó ṣe ń wá àjọṣe wa náà ní ìbá ọjọ́. Èèyàn tó bá lọ́yà yàrá ìlàrí ẹgbẹ́ wa àrọ̀mọ́ bí Team Lagos àti ní Team Nàìjíríà torí aṣíwájú. Bọ́ọ̀bá àtúnṣe ọ̀pọ̀ àtúnṣe ọ̀pọ̀ ilé ìbàjẹ́ àdúrà lẹ́bọ̀. Aṣíwájú àkànbí ọlọ́túnṣe ọ̀pọ̀ ilé ìbàjẹ́ àdúrà lẹ́bọ̀. Bọ́ọ̀kú yóò tẹ̀wé ẹ̀dẹ̀ wọ́n. Lọ́wọ́ yàrá àjẹ́. Ó ṣe tẹ̀lé ẹ̀dẹ̀ wọ́n. Gbogbo ìlú ayẹyẹ alákọ̀ọ́bí aṣíwájú. Bẹ́tí bá ti dúró, Àyìndé ní bọ́lá o. Jẹ́sẹ̀ kẹsẹ̀ wà lọ́ngbọ́n lé. Ibikíbi tó bá wà. Bó ṣe Àbújá ló bá wà ṣe ń gbọ́. Bó ṣe Kánò ṣá ló bá wà ṣe ń gbọ́. Bó ṣe Kàdúná ṣá ló bá wà ṣe ń gbọ́. Bó ṣe Sókótó ṣá ló bá wà ṣe ń gbọ́. Bó ṣe Kàtsínà ṣá ló bá wà ṣe ń gbọ́. Bó ṣe Jìgáwá ló bá wà ṣe ń gbọ́. Bó ṣe Bauchi ló bá wà ṣe ń gbọ́. Bó ṣe Borno ló bá wà ṣe ń gbọ́. Bó ṣe Adamawa ṣá ló bá wà ṣe ń gbọ́. Bó ṣe Kebbi ṣá ló bá wà ṣe ń gbọ́. Àkànbí ẹ̀dẹ́, Àkànbí ẹ̀dẹ́. Ẹ̀yin tí kò fi ṣẹ́yìn náà ṣe ti rí. Ẹ̀yin tí kò ara ṣẹ́yìn náà ṣe ti rí. Náíjà níbi náà ṣẹ́yìn náà ṣe ti rí. Ògùn ṣẹ́yìn náà ṣe ti rí. Ẹ̀yin bàbá òkúta ṣẹ́yìn náà ṣe ti rí. Òkè Ìbàdàn ṣẹ́yìn náà ṣe wá. Ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣẹ́yìn náà ṣe wá. Òǹdó tẹ́lẹ̀ tẹ́lẹ̀ wá bá gbọ́. Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ wá ti bá gbọ́. Nísìnyí ṣọ́ ti rí ní. Ṣẹ́yìn náà ṣe ti rí. Òǹdó Àkúrẹ́ Ọ̀ṣun ṣẹ́yìn náà ṣe ti rí. Especially ẹ̀yin tèkìtì ṣẹ́yìn náà ṣe ti rí. Pẹ̀pẹ́ ńlọ lẹ́kọ̀ọ́. Àní ṣẹ́yìn náà ṣe ti rí.
Ọ̀rọ̀ yìí bá kárí. Kẹ́tù ọjọ́ kan lọ́wọ́ yìí bá kárí. Ẹ̀yin ti sọ̀rọ̀ bí ọ̀rọ̀ yìí bá kárí. Ẹ̀yin àgbàdo ṣẹ́yìn náà ṣe ń gbọ́. Ọwọ́ yìí bá kárí. Ẹ̀yin tí bàbá bẹ̀ ọwọ́ yìí bá kárí. Ọjọ́ ẹ̀yin bàjẹ́ fúnra ṣe ń gbọ́. Ẹ̀yin tàbí ọ̀ṣọ́ sẹ́yìn náà ṣe ń gbọ́. Ẹ̀yin tàjà sẹ́yìn náà ṣe wá. Gbogbo bá kù sẹ́yìn náà ṣe wá. Ẹ̀yin tẹ̀pẹ́ náà ṣe wá. Gbogbo sọ́mọ́rí bàríkà ń kọ́. Sọ́mọ́rí bàríkà ṣe ń gbọ́. Ókè náà. Ẹ̀yin orí ẹgbẹ́ lápapọ̀, wọ́n ní kí n pè ní ẹgbẹ́ orí ẹgbẹ́ lápapọ̀ sẹ́yìn náà ṣe ń gbọ́. Títí ọkàn tó sẹ́yìn náà ṣe ń gbọ́. Èpè nínú sẹ́yìn náà ṣe ń gbọ́. Mọ̀sọ̀kùn ọlá sẹ́yìn náà ṣe ń gbọ́. Ẹ̀yin ti sùúrù náà sẹ́yìn náà ṣe ń gbọ́. Ìbejì lẹ́kí sẹ́yìn náà ṣe bí. Oṣòdì sọ̀rọ̀ sẹ́yìn náà ṣe ń gbọ́. Yàtọ̀ ògùn tó dẹ̀bà sẹ́yìn náà ṣe ń gbọ́. Orí ẹ̀kọ́ mú sẹ́yìn náà ṣe wá. Ìjọba pàṣẹ sẹ́yìn náà ṣe wá. Bákan náà, ọjí màmá ṣe wá bá ṣe ń gbọ́. Ẹ̀yin tó bí màmá sẹ́yìn náà ṣe ń gbọ́. Àwọn ọmọ akíṣẹ́ ìyá sẹ́yìn náà ṣe ń gbọ́. Aláwọ̀ nílẹ̀. Aláfẹ́ nífẹ̀ẹ́. Àníta aláfẹ́ nífẹ̀ẹ́. Tinubu lè mú bọ̀, afẹ́nifẹ́. Aṣíwájú lè mí bọ̀. Àkànbí lè mí bọ̀. Tinubu lè mí bọ̀. Láti Àkànbí lè mí bọ̀. Àkànbí kò tọ̀nà ẹ̀kọ́ sọ báwo bèrè aṣíwájú. Ẹni bá àrùn ló léwu o. Àkànbí kíní kan ò lè ṣe. Aṣíwájú kíní kan ò lè ṣe. Tó tọ̀nà ẹ̀kọ́ sọ kíní kan ò lè ṣe. Kíní kan ò lè ṣe. Àní kíní kan ò lè ṣe. Sọ́ba gbogbo Mushin kíní kan ò lè ṣe. Fún gbogbo Sport doctor bóyá. Ẹ fara balẹ̀. Ìlú mẹ́ta làwọn ṣe ń bí. Àwọn sọ̀rọ̀ òṣèlú. Àwọn àtajà aṣíwájú. Àwọn àtàbà Babájídé Olúṣọlá ọmọ Sanwó-Olú. Àwọn àtà Lagos Park Monitoring Committee. Chief Nigeria Arabambi. Olúwayé mi ìbùjì nítorí aṣíwájú. Àkànbí àdé, Àkànbí àdé. Aṣíwájú làwọn ta. Àkànbí àdé. Ọjà tọ́lọ́run ti fèrè sí. Àkànbí. Ó ṣàlà àwọn ta. Àkànbí. Thank you. Thank you.
Thank you so much. I'd like to recognize and welcome. God bless you. God bless you. We'll take a few goodwill messages. Let me start for.
Ọ̀rọ̀ tó wà nílẹ̀ tó ti ń bàjẹ́, Àkànbí mi lọ́ọ́ mà, Àkànbí mi lọ́ọ́ mà lè ṣe. Àkànbí mi lọ́ọ́ mà lè ṣe o. Àkànbí mi lọ́ọ́ mà lè ṣe. Àkànbí mi lọ́ọ́ mà lè ṣe o. Ọ̀rọ̀ tó ti ń dàrú lọ, Àkànbí mi lọ́ọ́ mà lè ṣe.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá atagbàntagbà ló dé tagbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kilarigbo TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára. Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.